Olóyè àgbà Raymond Dokpesi ó dára alẹ̀. Raymond Dokpesi ti kú o, ó dolóògbé lónìí, òní tí ṣe ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, May 29, 2023. High Chief Raymond Anthony Alejo Dokpesi ó ti já wàhálẹ̀ lénìí. Bàbá yìí dolóògbé lẹ́ni ọdún 71, 71 years old. Tẹ́ ẹ bá gbọ́ nípa Raymond Dokpesi, kí ni tí ó máa ń sọ kúlúkúlú sí yín lọ́kàn? Bẹ́ẹ̀ bá gbọ́ nípa High Chief Raymond Dokpesi, bó o lè ṣe máa ń ronú? Ẹ máa ronú nípa iléeṣẹ́ tẹlifíṣàn alárágbàyídà ní Africa Independent Television, AIT. Tẹ́ ẹ bá gbọ́ nípa High Chief Raymond Dokpesi, ẹ máa ronú nípa Ray Power nílùú Èkó. Ẹ máa ronú nípa Fàájì 106.5 FM nílùú Èkó. Bẹ́ẹ̀ bá gbọ́ nípa Raymond Dokpesi, ẹ máa ronú nípa ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ máa ronú nípa ìpínlẹ̀ Edo. Ẹ máa ronú nípa lára àwọn tí wọ́n jẹ́ gbajúgbajà oníṣòwò àti èèyàn pàtàkì láwùjọ. Raymond Alejo Dokpesi ó ti dára alẹ̀. Ó dolóògbé lónìí, èyí tí ṣe ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, lẹ́ni ọdún 71, 71 years old. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa High Chief Raymond Anthony Alejo Dokpesi, ẹni tó dolóògbé lónìí gangan. Ẹ jẹ́ kí n máa fìyẹn kí n káàbọ̀ sórí ìkànnì yìí, Ọ̀rẹ́ọba 247 ní lórí YouTube. Ẹ bá ní subscribe, ẹ bá ní share ẹ. Ká sọ nípa gbajúgbajà olóṣèlú ni, gbajúgbajà nípa ẹni tó mọ̀ nípa ìgbóhùnsáfẹ́fẹ́, media guru Dokpesi. Ẹ já sọ nípa ẹ̀. A bí High Chief Raymond Anthony Alejo Dokpesi ní ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 1951. Ìyẹn ní kébẹ̀ bá kà lé ní ìjẹta ìrìn, ó ti pé ẹni ọdún 71, 71 years old lásìkò yìí kó tó di pé ó jẹ́ pé Ọlọ́run. October 25, 1951 ni wọ́n bí Raymond Dokpesi. Ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n bí Raymond Dokpesi sí, tó sì jẹ́ pé ó bẹ̀rẹ̀ kékeré rẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n o, gbogbo ayé ló mọ̀, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, táwa náà mọ̀ wípé ọmọ ìpínlẹ̀ Edo ni àwọn òbí Raymond Dokpesi ń ṣe. Ìyẹn ni pé ọmọ ìpínlẹ̀ Edo gangan ni. Ó bẹ̀rẹ̀ iléèwé ní ìlú Ìbàdàn, ó lọ sí Loyola College ní ìlú Ìbàdàn. Bákan náà ẹni ó padà sí ìpínlẹ̀ Edo ní ìlú Benin gangan, Immaculate Conception College, ICC, ní Benin City ní ìpínlẹ̀ Edo. Ibẹ̀ ni ó ti parí ilé ẹ̀kọ́ girama rẹ̀. Kódà bó ṣe ń ṣèyẹn lọ́wọ́ ń ló darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn oníjó kan, dance drama, eléyìí tá a mọ̀ sí Ozolua Playhouse, tó dẹ̀ ń ṣe dáadáa níbẹ̀. Ó lọ sílé ẹ̀kọ́ yunifásitì ní University of Benin ní ìpínlẹ̀ Edo bákan náà. Ó dẹ̀ lọ parí ilé ẹ̀kọ́ yunifásitì rẹ̀ ní ilé ẹ̀kọ́ yunifásitì kan eléyìí tó ń bẹ ní orílẹ̀-èdè Poland, University of Gdansk ní orílẹ̀-èdè Poland, níbi tó ti gbàmì ẹ̀yẹ PhD, yẹn ni pé ọ̀mọ̀wé nínú ẹ̀kọ́ marine engineering. Tá a bá ń sọ̀rọ̀ nípa Raymond Alejo Dokpesi, a máa sọ̀rọ̀ nípa gbajúgbajà olóṣèlú ni lára àwọn tí wọ́n ti ṣe dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bamanga Tukur. Bamanga Tukur, Bamanga Tukur. Ṣé ẹ rí, tá a bá sọ̀rọ̀ nípa Bamanga Tukur, Bamanga Tukur yìí ó kó ipa má lè gbàgbé nínú ìgbésí ayé olóyè àgbà Raymond Anthony Alejo Dokpesi, torí pé Bamanga Tukur tó ti fi ìgbà kan rí jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2012 sí ọdún 2014, òun gangan ni ẹni tó rán Raymond Dokpesi lọ sí ilé ẹ̀kọ́ yunifásitì kó tó di pé ó wá jáde. Ó lọ sí ilé ẹ̀kọ́ yunifásitì eléyìí tá a sọ fún yín ti ìpínlẹ̀ Edo àti ti orílẹ̀-èdè Poland. N tó fà á tí Bamanga Tukur tó jẹ́ pé òun ló láǹfààní àti rán Raymond Dokpesi lọ sílé ẹ̀kọ́ ni pé Raymond Dokpesi òun ni personal assistant, ìyẹn PA Bamanga Tukur ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Ìyẹn ló fà á tí Bamanga Tukur ló fi rán lọ sí àwọn ilé ẹ̀kọ́ yìí, torí pé ẹni bá máa bárú àwọn Bamanga Tukur bẹ́ẹ̀ ṣe.
Ó gbọ́dọ̀ kàwé dáadáa. Bàmáńgà Túkọ̀ ó ṣe dáadáa púpọ̀ púpọ̀ fún Raymond Anthony Aleo Dokpesi o, tó dẹ̀ jàǹfààní ẹ̀ títí ó fi gbẹ́mìí mì, ìyẹn Aleo Dokpesi. Aleo Dokpesi, Raymond Anthony Aleo Dokpesi, ó ṣiṣẹ́ lábẹ́ ìjọba àpapọ̀, Federal Ministry of Transportation. Yẹn ni pé bàbá sọ̀rọ̀ nípa ẹ̀ka iléeṣẹ́ ọba tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, Federal Ministry of Transportation. Ìní High Chief Raymond Anthony Aleo Dokpesi ni ó ti ṣiṣẹ́ nígbà náà. Lọ́dún 1996 ìní Raymond Aleo Dokpesi ló dá iléeṣẹ́ tẹlifíṣàn alárágbàyídá nì sílẹ̀, Africa Independent Television, AIT, tó sì jẹ́ pé òun ni tẹlifíṣàn àkọ́kọ́ tó jẹ́ ti aládàáni, yẹn private television, ní àsìkò ìgbà náà, tí ó dẹ̀ ṣe dáadáa púpọ̀ púpọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, iléeṣẹ́ Ray Power tó jẹ́ iléeṣẹ́ rédíò, ọdún 1994 ni wọ́n ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ ní pé wọ́n fẹ́ dá a lẹ̀. Wọ́n dẹ̀ gba gbogbo ìwé àṣẹ eléyìí tí ó tọ́, eléyìí tó yẹ, tí wọ́n dá a lẹ̀ ńgbà náà, tó dẹ̀ ń ṣe dáadáa látìgbà yẹn. High Chief Raymond Anthony Aleo Dokpesi ó ti dolóògbé o, kọ́lọ́mbà adẹlẹ̀ fẹ́ẹ̀yàn rí. Tẹ́ ẹ bá rántí iléeṣẹ́ rédíò kan eléyìí tó jẹ́ gbajúgbajà ní ìpínlẹ̀ Èkó, Fàájì 106.5 FM ní ìpínlẹ̀ Èkó lálágbàdo, High Chief Raymond Aleo Dokpesi náà ló dá sílẹ̀, tó sì jẹ́ pé ogunlọ́gọ̀ àwọn gbajúgbajà pèdèpèdè èdè wọn ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ rédíò yìí tí gbogbo wọn ń ṣe dáadáa. Gbogbo wọn, wọn ò lè gbàgbé Raymond Dokpesi o. Tá a bá ń sọ̀rọ̀ nípa pé kéèyàn jẹ́ olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀kan pàtàkì ẹni High Chief Raymond Aleo Dokpesi ń ṣe. Ẹgbẹ́ òṣèlú PDP ẹni Raymond Dokpesi ń ló ṣe títí ó fi jẹ́ pé Ọlọ́run. Bàmáńgà Túkọ̀ náà la lè sọ pé ó fa Raymond Dokpesi wọnú ẹgbẹ́ òṣèlú PDP, torí pé ibi tọ́ga ẹni bá wà, iná náà ló yẹ kéèyàn ó wà ó. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Raymond Dokpesi lọ́dún 2015, nígbà tẹ́gbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣe National Convention wọn, òun ni ó jẹ́ alága ìgbìmọ̀ eléyìí tó rí sí gbogbo ètò náà nígbà náà lọ́dún 2015, tí Raymond Dokpesi tó dẹ̀ ṣe dáadáa púpọ̀ púpọ̀. Ọdún 2017, High Chief Raymond Aleo Dokpesi ó gbìyànjú láti díje dupò alága ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n kinní ọ̀hún ó já mọ́ Prince Uche Secondus lọ́wọ́. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tọkàntọkàn ẹni Raymond Dokpesi ń ṣe, tí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì mọ̀ ọ́n gẹ́gẹ́ bí olóṣèlú tó káàtó lórílẹ̀-èdè Nàìjíríà. Ọdún 2020, lásìkò tí àrùn burúkú yẹn dé, àrùn tá a mọ̀ sí COVID-19, ó ta lu Raymond Dokpesi náà, tó sì jẹ́ pé àtòun o àti àwọn bí ọmọ ẹ̀ méjì kan o ẹni wọ́n wà ní ìgbélé títí wọ́n fi bá a jà tán, bá COVID-19 wọ̀yá àjà débi pé wọ́n dá COVID-19 mọ́lẹ̀. Àdúpẹ́, COVID-19 ò gbẹ̀mí ẹnikẹ́ni wọn nígbà náà, tí Raymond Dokpesi tó dẹ̀ bọ́ nínú àjàgà COVID-19 eléyìí tó ta lù ú lọ́dún 2020. Ó ń bá a lọ, ó ń bá a lọ, kó tó wá di ọdún 2023 tá a wà nínú ẹ̀ yìí. Ní kété tá a gba àwẹ̀ Ramadan tọdún 2023 tán, ẹni àìsàn burúkú ni tá a mọ̀ sí àìsàn stroke ló dá Raymond Dokpesi gúnlẹ̀, tó sì jẹ́ pé wọ́n ń bá a wọ̀yá àjà ilé ìwòsàn. Wọ́n gbìyànjú púpọ̀ púpọ̀ kí kinní ọ̀hún kó lè fi Raymond Aleo Dokpesi sílẹ̀. Àrùn rọlápá-rọlẹ́sẹ̀ yìí ó máa pàpà gbẹ̀mí High Chief Raymond Dokpesi lónìí látìgbà tí wọ́n ti ń bá wọ̀yá àjà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ikú, ikú, ikú! Ó dẹ̀ ṣerú eléyìí, ó mú High Chief Raymond Aleo Dokpesi, ó mú lọ láàrin wa lẹ́ni ọdún 71, 71 years. Kọ́lọ́un bá wa délẹ̀ fẹ́ẹ̀yàn rè. Tá a bá ń sọ̀rọ̀ nípa gbajúgbajà olóṣèlú, ọ̀kan pàtàkì ìní High Chief Raymond Aleo Dokpesi ń ṣe, tó dẹ̀ jà fitafita kí orílẹ̀-èdè Nàìjíríà kó ba lè tú ọ̀dàgbàsókè jù báyìí lọ o. Ṣùgbọ́n àrùn láríwó ààrẹ tọlọ́jọ́ ṣe, ó dolóògbé lónìí.
Ní ilé ìwòsàn kan ní ìlú Àbújá lẹ́ni ọdún 71, 71 years old. Èní tí í ṣe ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, May 29, 2023. Ó ṣeni láàánú púpọ̀ púpọ̀, a ti pàdánù High Chief Raymond Aleo Dokpesi o. Gbogbo àwọn ẹbí rẹ̀ wọ́n ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀ o. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ African Independent Television, AIT, wọ́n ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn Dokpesi o. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò Ray Power àti Fàájì 106.5 FM, wọ́n ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn High Chief Raymond Dokpesi. Gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn Raymond Dokpesi o. Aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ DAAR Communications, High Chief Raymond Dokpesi, ó ti dẹni ilẹ̀ báyìí. Kọ́lọ́un bá wa dẹlẹ̀ fún èèyàn rẹ̀ o. Gbogbo àwọn pèdèpèdè, gbogbo àwọn oníròyìn, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn, wọ́n ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn High Chief Raymond Aleo Dokpesi pé kọ́lọ́un bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀. Ó bímọ, ó níyàwó, bẹ́ẹ̀ náà ló ṣe dáadáa láyé lásìkò tó ń bẹ nílé ayé. Ẹ̀yin tó kù, ẹ gbìyànjú o, ẹ hùwà re o, torí pé ọjọ́ ọjọ́ kan àjọ kan tí àkùkọ á kọ lẹ́yìn ọmọkùnrin.